فلا خير في العيش بعد الكبر.
تالله لو عاش الفتى من داره ألفا من الأعوام مالك أمره، متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره، لا يعرف الآلام فيه مرة كلا ولا جرت الهموم بفكره.
Hamda.
حمدا لمن أكرمنا بأحمدا وزاده فضلا على من أوجدا.
Ẹ jọ̀ọ́, gbogbo wa tá a wà níbí.
Tájọ ń bẹ níbí.
Ntí ìjòkó yìí fẹ́ ní
Òun náà ni
ìfarabalẹ̀.
Ìfarabalẹ̀.
Hamdan.
حمدا لمن أكرمنا بأحمدا وزاده فضلا على من أوجدا.
Ìyá ẹlẹ́gbọ̀n sídà.
وزاده
Ṣe dáadáa kẹ́rìn.
فضلا على من أوجدا.
Àwọn méjèèjì gbọdọ̀ ráàyè lókè ní àyè. Àtàbí irú wọn bí irú wọn.
وصلى عليه لمن أكرمنا بأحمدا وزاده فضلا على من أوجدا.
Hamdan. Fún ráàyè.
وزاده
Ẹ jọ̀ọ́.
فضلا على من أوجدا.
Kò sẹ́ni mo sọ fún pé mo wá síbí. Hamdan.
لمن أكرمنا بأحمدا وزاده فضلا على من أوجدا.
Ẹ̀sìn ìyá. Báwa lọ bọ̀ mọ́.
وزاده فضلا على من أوجدا.
Gbogbo ẹni tẹ́ bá jẹ́lé.
Ẹ jẹ́ ilé.
Rárá, ẹ fún àyà tí ń bọ̀ yìí láàyè.
Ẹ wá fún àyà tó ń bọ̀ iláyè.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Sọ̀rí lọ́dá sí tiẹ̀.
حمدا لمن أكرمنا بأحمدا وزاده فضلا على أوجدا.
Ẹ̀yin àkọsílẹ̀ Ẹ bá kó mi wá. Ẹ lọ kó bọ̀ mẹ́rin. Wájú mi ní ìsìn kò ṣeé ṣe mọ́ báwọn.
وزاده فضلا على من أوجدا.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò. Ẹ yòówó rẹ dáadáa. Ẹ yòówó rẹ dáadáa. Ẹ yòówó rẹ dáadáa. Ẹ yòówó rẹ dáadáa.
وزاده فضلا على من أوجدا.
Ẹ yòówó rẹ tó.
وزاده فضلا على من أوجدا.
Mo ti ń wẹ̀yìn jù. A olóyè kò lọ wí.
حمدا لمن أكرمنا بأحمدا.
Bí ìsinmi ń wẹ̀yìn inú mi ò dùn mọ́ bá àtúndẹ̀ tí ń dà mí láàmú.
وزاده فضلا على من أوجدا.
Mo kí mọ́sálásí wa nílé Bólúdé.
Ilé Bólúdé.
Bàbá ilé Bólúdé, bàbá Bólúdé.
Bólúdé.
Pẹ̀lú bàbá bàbá mi, ẹnìkan ò lè dá sáàrin wọn.
Allahu Akbar.
Àwọn mẹ́ta lọ̀rẹ́.
Àwọn mẹ́ta lọ̀rẹ́.
Bàbá Yusuf lè Bólúdé tó bí Adi Sàákà. Àti bàbá Ṣítù lè Balógun.
Ilé Balógun.
Ọlọ́pàá ní wọ́n jìnnà sí a. Bó lọ wí.
حمدا لمن أكرمنا بأحمدا.
Àti bàbá Ṣítù tó bí Alájà Abubakar Balógun.
Balógun.
Imam.
Al-Imam.
Àti bàbá bàbá tèmi, Imam Hussein.
Bẹ́ẹ̀ni.
وزاده
Àwọn ọ̀rẹ́ nu déédéé àṣírí tí kan bá ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lónìí.
Allah.
فضلا على من أوجدا.
Wọ́n tó wá jọ sí àràfà kan náà.
Wọ́n jọ sí ara bá.
وزاده فضلا على من أوجدا.
Àràfà tí Àjẹbákà Balógun kọ̀ọ̀kan lọ, àràfà yẹn ni bàbá wọn mú wọn lọ.
Allahu Akbar.
Náà fi jẹ́ Àlájì láti kékeré.
Láti kékeré.
وصلى عليه وعلى من شهدا.
Ẹ̀fílẹ̀ ẹ̀jẹ̀ ìfẹ́ náà sọ fún.
من كل من صدقه ووحدا.
Mo kí gbogbo àwọn àfáà tí mo bá ń bí.
Tá a bá níbí.
Mo kí ìjòyè kábíyèsí ọlọ́fà.
Ìwé kábíyèsí ọlọ́fà.
Bàbá Kọ́làbà.
Kọ́lá.
من كل من
Akọgun.
صدقه ووحدا.
Chief ẹ̀gbọ́n láàrin sítù. Ọ̀tún akọni. Àbákọ̀kùn ni. Akọni àbí. Náà.
حمدا لمن أكرمنا بأحمدا.
Ẹ̀gbọ́n bàbá mo kí mo kí Dr. Lẹ́nu Mùdí bàbá wa àgbà ní Asálọ́fà mo kí Ayíǹdẹ́sí mo kí. Wò lọ wí.
وزاده فضلا على من أوجدا.
Mo kí.
وزاده فضلا على من أوجدا.
Bàbá àgbà mo kí. Mo wá kí àwọn ìyá chief imam.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá tí wọ́n pè gòkè yìí àti àbí mi nù. Tí ìyá tó lọ yìí wà nínú wọn. Ní ìfi sọ bẹ́ẹ̀ nìkan kan kí n tó wá. Gbogbo yà mo travel alẹ́ àná mo tó dé.
وصلى عليه وعلى من شهدا.
Mo kí Sheikh wa Muyideen.
Bẹ́ẹ̀ni, olókọ.
Prince Muyideen.
Ọmọ ọba.
Àwọn tí ń lékè nu ọmọ ọba. Ìdìbò dáadáa bẹ́ẹ̀.
من كل من
Ọmọ ọba tó dà fà.
صدقه ووحدا.
Lágbèrè tó ti bí Professor Olóyèdé.
من كل من صدقه ووحدا.
Lẹ́tà ti bí Ọlágúnjú tó wà lẹ́kọ̀ọ́.
حمدا
Àwọn ọmọ ọba ńláńlá.
أكرمنا بأحمدا.
N tí mo wá ṣe bí lónìí.
Bẹ́ẹ̀ni.
Bàtà fẹ́ fún Mike mo ní báyìí wá. Àwọn eré kí n jòkó tì. Àwọn ọmọ lóòkù.
Ọmọ olóòkú.
Mi ò dé làbí kí n bàbá. Nà.
وزاده
Àmọ́ àbí ìbá ṣe yìí lẹ́yìn ìyá ẹ̀ inú rẹ̀ kò ní dùnú sàré. Torí Ọlọ́run ló máa yọ ọdún tó fi tẹ̀lé mi lọ wá sí. Èmi wá kú kò sọ̀rọ̀ mi tèmi, ó tó tó lè pè mí lẹ́jọ́ síwájú Ọlọ́run.
وزاده فضلا على من أوجدا.
Ìyá ilé ìkọ́lá bàlá máa pè wọ́n.
Bẹ́ẹ̀ni, ìyálé Kọ́lábà.
Wọ́n ti ń tẹ̀lé mi nísìn ó gbẹ́nu ní 30 ọdún. Torí tó bá di June nísìn yóò kó 20 ọdún.
Ogún ọdún àtọdún kan tí mo dì máa mú Ọ̀fà. Ìyá mi ti bá a bọ̀ lẹ́yìn ọdún 7 ni mo dì máa mú Ọ̀fà.
حمدا لمن
Àjọ pilẹ̀ mọ́ṣáláṣí agún ni àjọ káàkiri ni.
أكرمنا بأحمدا.
Pẹ̀lú àwọn ìyá tí Àwọn ìyá tí mi máa.
وزاده فضلا على من أوجدا.
Ṣùgbọ́n ìyá ilé Kọ́lábà orí àdéhùn tó pọ̀ láyé.
الله.
Inú rẹ kò jọ oríire.
Èjò oríire.
Kádàrá lóríire.
Kádàrá lórí.
Ẹlòmíì nínú ikú ó sì tó dáa fún un. Ẹlòmíì nínú rẹ ayé ò yẹ.
Ayé ò yẹ.
Nàbí ní inú rẹ ò jọ oríire.
Èjò oríire.
Ọlọ́run ní pín oríire kápẹ́ nínú rẹ ni yá ìlú ẹ̀kọ́ bẹ̀ gbàgbé láyé. Inú rẹ ò bàjẹ́ sí tèèyàn rí.
حمدا لمن أكرمنا بأحمدا.
Àdúgbò fọlọ́.
وزاده
Ẹ dúpẹ́ dáadáa náà.
فضلا على من أوجدا.
Akọni. Bẹ́ẹ̀ bá dúpẹ́ àti lọlé yóò rọrùn, ẹ dúpẹ́ fọlọ́ dáadáa.
تبارك من ساس الأمور بعلمه.
Ẹ tó lọ yé lónìí.
Ó lọ yé ilé ní.
Bàbá wa àgbà ńlá sánábà. Ìdá àràdà Allahu bi abdin khayran ibtala. Tọ́lọ̀ ń bá fẹ́ kó dáa fún yàn kéèyàn ogun mọ̀kámà tó ga fẹ́ wájú ẹ̀, àdánwò ló fi kàn.
Àdánwò ni ó fi kàn án.
Bí wọ́n ṣe pa aláṣìírí tó jẹ́ tó ìkó kan tèmi, tèmi bá mi tí ì rí yẹ. Ọlọ́run sì sọ fún mi kó tó fi kàn mí. Kó tó bá dìgbà báyìí nǹkan báyìí ó kàn ọ́, mo ní mo sílẹ̀kùn. Bá a bá tí bòmí ni ó fi sí. Bí tí wàá fi sí ìmọ̀nì lè dàrú.
Allahu Akbar.
Farabalẹ̀ fún ìdájọ́ náà kó bọ́ ọ, dédé tí bàbá ọ kó bá ọ.
Kó bá ọ. Kó bá ọ.
تبارك من
Bàbá tí bá ń ṣe wá sí i. Kápẹ́ ní kéèyàn orí ní pààyàn ni.
Ní máa pààyàn ni.
Délékè. Ẹ̀gbọ́n ìyá àgbà ní kì. Ọmọ ọba ìdìbò dáadáa.
تبارك من ساس الأمور بعلمه.
Ẹ jòkó. Mo fọlọ́ bẹ̀ yín. Nígbà tí wọ́n ṣẹlẹ̀ wọ́n ń sáàbù ni.
Wọ́n lè rìn àjò.
Báwo tí wọ́n tó ṣe báyìí?
Tó ṣe báyìí.
Orí ẹrú Ọlọ́run fi nalẹ̀. Ojú tí ń rí rẹ̀ ó sì yọ lérí.
Ó yọ dé, ó yọ dáyà.
Àwa wà ní kómà. Dàgbà bàbá oṣù kan wọ́n wà nínú ẹ̀.
Oṣù kan. Wọ́n wà nú ẹ̀.
Ọlọ́run ní kèéta àsìkò nípa ọ́.
Wọn ò ní pa ọ́.
Èyí ò forí sọ̀rọ̀ kó ní wọ́n dà.
Orí wọn dàrú.
Ẹ jọ. Hamda.
حمدا لمن
Pẹ̀lú ògbọ́n náà irú òní ṣẹ́kù fún ẹ wá.
أكرمنا بأحمدا.
Àti gbogbo wa. Mo fẹ́ kó yé yín lónìí. Lágbájá kan àdánwò kálukú lónìí tó wọṣọ ní mọ́lẹ̀. Kò sẹ́ni tí ò ti kàbára bá àdánwò tiẹ̀. Liman.
أكرمنا بأحمدا.
Ọmọ ọbẹ̀ ọ̀nílàdánwò ọ̀kù láyé lu.
Ọ̀ní ládánwò. Ọ̀pọ̀ láyé ni.
Torí tó kàn ya lé ìkọ́làbà yìí.
Ìyálé kọ́lábà yìí.
Bẹ́ẹ̀ yẹn bá tẹ́tí dáadáa, wọ́n sì bà ìmánì rẹ̀ jẹ́.
Allahu Akbar.
Ọmọ rẹ̀ tí wọ́n á kú léra wọn báwọn. Wọ́n á sọ bẹ́ẹ̀.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n náà ló fún wa tó bá fẹ́ gbà ta ni ó mú.
Ta ni ó mú?
Ọmọ gbanú ìyá jáde ní àsìkò tí wọ́n lò papọ̀.
Èè papọ̀.
Kálukú ló lọ́nà ti kọ kádà wọ́n ni wọ́n bí àmọ́ yóò kú kú ọ̀. Síbẹ̀ kò torí ẹ̀ kúrò lẹ́yìn Ọlọ́run.
Allahu Akbar.
حمدا
Ẹni tó bá gbọ́dọ̀ mi nì. Taofik kọ́ ni. Jòkó.
لمن
Ìgbà tó yá ó kọ ọmọ ọmọ Abdulhafiz dà.
أكرمنا بأحمدا.
Lọ́dọ̀ mi. Ibi tí ó fẹ́ràn mi dé ọkọ ọmọ rẹ fún mi pé àtòkú àtàyè mo gùn ọ.
Ogun ọ. Allahu Akbar.
وزاده
Èyí tí ń dáná sí ìpínlẹ̀ sí ló ti lọ́dọ̀ mi.
فضلا على من أوجدا.
Ọmọ ọba. Ìdáná ti níyàwó rẹ̀ sí gbogbo nǹkan láyé lónìí.
وزاده فضلان على من
Àti yìí náà. Àméjì nìyá wọn kó wá jọ tí òkun ọ̀wá kí ló kà kejì ẹ̀?
داود.
Dáúd. Ibrahim lòún jẹ́ àwọn tó sun ọ̀dọ̀ mi dàgbà nù. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Náà
حمدا
ọ̀rọ̀ mi ò gùn, mo wá sọ̀pọ̀tì ọmọ náà kú ni. Bẹ́ẹ̀ ni.
لمن أكرمنا بأحمد.
A ti yin àná Muhammad. Bàbá ọlọ́fà ọlọ́run bá kí ẹ dáadáa sí i. Ọlọ́run dáadáa fún ọlọ́fà rú.
وزاده فضلان على من أوجد.
Ọlọ́run tó lọ́fà máa ga sí i. Ọlọ́run Jọlọ́fà máa bẹ dáadáa. Yọ máa bẹ dáadáa. Yọ máa bẹ dáadáa.
فضلان على من أوجد.
Tọ́jẹ́ mi náà padà ní danger zone. Ọlọ́mọdé tó débẹ̀ wá.
وصلى عليه وعلى من شهد.
Gbogbo àlà ń tọrọ àlìjẹ́nà.
À ń tọrọ àlùjánnà.
Ọ̀dà mi lò. Náà.
من كل من صدقه ووحدا.
Ẹ jọ.
Ẹ jọ̀ọ́.
Àbúzẹ̀r ló bí àdébà Muhammad. Ó jọba tiẹ̀ ń dákọ̀ inna hadha lafi suhufil ula suhufi Ibrahim wa Musa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا لفي صحف الأولى.
Àbúrò
صحف إبراهيم وموسى.
Ẹ̀yin ìyá tẹ̀lé tí mi mọ̀. Òjò jọ pa wá káàkiri, òun jọ pa wá káàkiri. Níjọ́ tí lẹ̀ ń dó yìí ká mi tí eku ń fi sí mi nínú àwa yín ni. Tẹ́ fún jà ẹ̀ lè bá wa pa á. Náà.
إن هذا لفي صحف الأولى.
Ẹjọ́ kan yín àfáà mi ò torí mi lọ́mọ ọ̀dọ́ owó yín. Èmi lè ránṣẹ́, ìránṣẹ́ yín ni mo jẹ́. Sayyidul khadimu. Ọmọ ọ̀dọ́ yín ni mí o. Ìjọba ní sọ ní wọ́n sọ.
صحف إبراهيم وموسى.
Ẹ jẹ́ àwì.
صحف إبراهيم وموسى.
Kí ni bẹ́ẹ̀ nu tíra Nábì Musa? Ṣàríyàtù Musa.
شريعة موسى عطلت بمحمد.
Ẹ̀yin pẹ̀ wọ́n ni.
شريعة موسى عطلت بمحمد.
Ìyáálé ìkọ́lábà. Allahu Akbar.
وما أنقلي مني تركت فإنني
Ìyáálé ìkọ́lábà. Kódà níwájú Ọlọ́run èèyàn ni.
شريعة موسى عطلت بمحمد. شريعة موسى عطلت بمحمد.
Ìyáálé ìkọ́lẹ́bà tó kọjá lára àwọn tó lówó ẹ̀mí rẹ̀ ò sì gbọgbẹ́ sí ẹ̀. Ọkàn ẹyẹ lọkàn ya ilé ìkọ́lábà bá ti rí díẹ̀ báyìí tí ó jẹ sùn lálẹ́. Ẹ̀ bá àbá wọlé sìkẹ́ wọn tẹ́ rí ń bá tiẹ̀ lọ́rùn. Síbẹ̀ náà ó kàn lọ́wọ́ lọ.
وما أنقلي مني تركت وإنما.
Ẹ wá ní ẹ ìkíní kan ní ìṣètò ọmọ rẹ fi ń kú. Kí lànà bí ìṣètò ọmọ rẹ fi kú tán? Tóbi kẹyọ kan, ẹ̀ẹ̀kan náà tún kú lóṣù 6 lẹ́yìn rẹ̀. Sáré mi náà mi jẹ dájọ́. Wọn ò mọ̀ dáàmú náà. Àbẹ́ni tó bí ẹgbẹ̀rún ọmọ. Ogun Islam wá dé ogun tọ́lọ́run.
Ń wá rán wọn lọ lọ́kọ̀ọ̀kan, máa lọ máa lọ, wọ́n sì pa wọ́n tán yányá. 1,000 ọmọ kò sì kú kankan kó tóbi lọ bọ́lọ̀.
وما عقلي مني.
Olóbi iná àrùsánná òfin ilẹ̀ láti kọ́lé wàá bá àdúrà ká lóbi kí àti kẹkẹ sáà ìmọ̀ kiri. Ọ̀rọ̀ pọ̀ tí a máa ti sọ kékeré lẹ̀.
تركت وإنما شريعة موسى عطلت بمحمد.
Ọlọ́niyẹ. Kí ló ṣe ń jẹ́ ìyòbó rẹ̀? Kí lèèyàn máa ní tó ju owó lọ mo fẹ́ sọ lónìí?
Ó ju owó lọ.
Ojú ká kọ́lé lọ, ojú ká ra mọ́tò lọ, kọ́lé ojú ká bímọ lọ.
Ó ju lé lọ. Ó ju ọkọ̀ lọ. Ó ju kábímọ lọ.
Kí ni? Gbogbo tí mo dá pọ̀ yìí fìtínà ní alẹ́ tara wọn kọ́ lu Ọlọ́run.
Allahu Akbar.
Gbogbo tá a sì rò sẹ́nu tá a fi ní kọjá bọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ilé rẹ̀ ti di méjì.
Ó sì di méjì.
Ìwo làrámù tó wà nínú rẹ̀ tó fi rí kọ́.
Tọ́ fèrè kọ́.
Ìwọ làláàlí, ìwo lọ gbẹrù lọ́wọ́ ẹ̀ tó gbẹrù láti pàkọ́. Gbogbo ọmọ rẹ̀ tó ya wèrè, bóun náà ṣe ya wèrè wọn alábẹ́tọ̀ rí ẹ̀dá síbi tọ́lọ́run kéèsì ọ̀tọ̀ nu.
Tọ́ rí ọ̀dà síbi tọ́lọ́run. Ẹjọ́ ọ̀tọ̀ nù.
Nítorí mú àlà lọ́dọ̀ Ọlọ́run ní kí n tá fi ayé kéré sí tá a fẹ́ bá lọ́dọ̀ Ọlọ́run.
Sí tá lọ bá lọ́dọ̀ Ọlọ́run.
Bọ́ ọba ti lè di nǹkan jọ jù ọ́ sí irúṣẹ́ tó pọ̀ jù.
Ọ̀ sí rọ́ṣẹ́ tí ó pọ̀ jù.
وما عقلي مني تركت وإنما
N tí mo ń ṣe mí mi fi pamọ́ lójú agbo. Ìgbà táwọn jáde láàárọ̀ ìmútọ́ àwọn ibi tí mo kó àwọn mọ́tò mi sí, ara mi sì ń gbọ̀n. Tòun ti pé ìjáde rà, ẹ̀rù sì ń bà mí kíkọ́ láti ṣírò èyí lọ́dọ̀ Ọlọ́run.
شريعة موسى عطلت بمحمد.
Kí ló jẹ́ wo bà mí? Ànábì wo Abdulrahman ibn Auf nígbà kan ibn Auf sàábì ànábì tó máa náwó fún ànábì fa tó náwó gbogbo sàábì onídàlù kìí á mú gbogbo sàábì ni wọ́n náwó àlìjẹ́ nàkan yìí.
Tí wọ́n náà bá nàbí.
Ó ní kí n mo sọ lásìkò rẹ ti pọ̀ lọ.
Kí mo ṣe ázìkì rẹ̀ ti pọ̀ jù.
Bọ́ọ̀ ti ń ṣètò yìí náà oríṣi ibi tọ́lọ́ ní fi ń ṣe ó ní tí ó bí ọ ni mo sọ. Kódà lóbi Súlẹ̀mánà onídàlù kìí á mọ̀ à kò ní rìn kiri Ọlọ́run ní kó wọ́ ni ìdíwọ́ àti dáadáa àbẹ́ kí ló dé Ọlọ́run tí wọ́n kó jọ pọ̀?
Kó wọ́, wọn fìdí wọ́. Wọn tán kójọ pọ̀.
Ó sì ló fún ọ.
Òun ló fún wọn.
Funfun ni ò tó pé tí dédé tọ́lọ̀ ń fún ọ lọ ná jáde tó o bá ti ná jáde tó di bó ṣe ṣe ń ṣe àgbákò bọ̀
Àgbákòbọ̀.
àbíkọ́ rí ná jáde lọ́ọ́ fi sí láláyọ̀.
Àríkọ́ iná bóde.
وما عقلي مني.
Kéèyàn máa jẹun kó wá yàgbẹ́ kó kán bíntín kó tún jẹun alẹ́ lé kó kán bíntín sẹ́nu rẹ̀ ò ní wú.
Inú rẹ̀ wù.
Bẹ́ẹ̀ ni àwọn tí a bá náwó bíntín bínú wọn sì fẹ́ jáde kí ẹ̀yìn wọn fèrè báyìí.
وما عقلي مني تركت وإنما
Kí ni ń bẹ nínú tírà Nábì Mùsá?
Kí ní bẹnu tíra náà Mùsá?
Káàyè máa lọ because mo wá àwọn ọmọ lóòkú ni mo wá jòkó tí mo sọ láti lé nù. Àmọ́ tí n bá sọ̀rọ̀ díẹ̀ lẹ́yìn rẹ̀ gbogbo tí mo sọ nílé àwọn àyókù kárí yóò wá bànú jẹ́ pé ó sì lè sọ̀dọ̀ mi ni o ti sọ̀rọ̀ lọ. N tí mo sì fẹ́ rà tí mo fi tẹ̀lé káàdì fún mi.
إن هذا لفي صحف الأولى صحف إبراهيم وموسى.
Ẹ bá ń wí. Àjíǹtì ni mọ́nà àyíkọ́nà bil maut kayfa yafrah kayfa yatakabbar.
الله.
Kí ló dé?
Kí ló dé?
Kayfa yafkhar. Ló jọ mi lójú ẹ tó máa kó wọn
Tó mọ̀ ikú òun ó kú.
yóò dákú yóò dá sàárè wọ̀ yóò dá sẹrẹ sírò wọn náà dá fìtínà.
Yóò dá sàárè wọ̀. Ọlọ́run dá fìtínà.
Kí ló bí gbéraga?
Kí wá ló bí ìgbéraga?
Kí ló bí kánkánbà?
Kí ló bí kánkánbà?
Aṣọ tó wà ní wọ̀ lọ ní àná ni wọ́n fi sí ọ.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́rọ̀ bàbá ta sí aṣọ kan tó pa rẹ̀ ọ̀rọ̀ ní tó pọ̀ àwọn náà ní tó pọ̀ ìkànnì àwọ̀ tá à ní bọ́ọ̀lù ẹ̀mọ́ nígbà kìí àmọ́.
Ọ̀pá rẹ̀ ọní tó pọ̀.
Ojú tí a gojú tí a kí la kójọ ń ta kójọ tí ò déwájú Ọlọ́run.
Ojú tí a kí la kójọ.
Ojú tì á.
Ojú ti wà.
Nta ní jọjọ bá fẹ́ lọ sí á tí ò ní kú nínú yàrá.
Tí ò ní kú ọ̀nà yàrá.
Ọ̀rọ̀ kọjá polówó mi nínú ẹjẹ́ ń tẹ̀lé.
Ẹjẹ́ ń tẹ̀lé kò sí.
Níta tó sí ní ó wà.
Ni ó wà.
Bí àfọkọ wa gbé alẹ́ ti sàárè wọ́n dákọ̀ padà wálé.
Wọ́n dọ́kọ̀ padà wálé.
Ọkùnrin sun ti sàárè. Tí wọ́n á ní fáàrí ó sì.
Kí a ní fáàrí òsì.
Níta kó jọ fẹ́ lómi. Sáwà la wá nìyẹn ni.
Sáwàlá nìyàn ni.
Àbí gbogbo tó ọ̀sùn kó jọ máa tún tà wá ní nǹkan jọ ni. Àwọn òfin wọn á tà wọn á fi ṣe tuntun tó wúlò.
Wọ́n ṣe ohun tó wúlò.
Kálukú ló ta ní baba wọn tán tọrọ wọn náà ta tiẹ̀.
إن هذا لفي صحف الأولى.
Ẹ̀ta ní baba yẹn wá ń yọ̀.
Ẹ̀ ń yọ̀.
Ẹ ti fi lẹ́gẹ̀sì lélẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni ẹ ti fìlànà lélẹ̀.
Bẹ́ẹ̀ ni táwọn baba yóò ta sí náà.
Yóò ta tí náà.
Àwọn náà wàá gẹ̀bì làwọn máa yọ̀.
Wọ́n máa yọ̀.
Bẹ́ẹ̀ ti náwó ojú orí ìnákúnà ọmọ yín náà ná tí ìnákúnà.
Yóò ná tí náà nakúnà.
Bó ṣe rí nù. Síbẹ̀ tí bá ti baba yín jẹ́ ọmọ yín náà gbẹ̀sán.
Ọmọ yín náà ó gbẹ̀san.
Mímí lẹ tàtẹ́ yìí yọ òògùn bàbá nígbà tí ń kọ ẹkún ló fi kọ.
Ẹkún ló fi kọ́.
Ẹ̀yin orogún orogún wọn ẹ̀ lọ́rọ̀ méjì á tà ní. Ẹ̀ fẹ́ràn kẹ̀tì ẹ̀rí tó ṣe.
Á tà ní.
Èwo ni títà òfò ọmọ tí ò tó ogún. Kò jù sí bí gbogbo ọmọ ní bá sọ̀rọ̀ lónìí. Ẹ wá lè tójú orí yín ṣe.
Ẹ lè tún ṣe.
Ẹ wá ṣe mítìnì ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ tọ́ ma.
Tẹ́ ẹ̀ tọ́ ma, àátà ni, àátà ni.
Àátà ni. Ẹ wá ta fa ọmọ Yíbò, ọmọ aná, ọmọ kọ̀lọ̀bọ̀.
Ọmọ aná.
Ìrankíran àwọn ará ní bàbá yín. Wọ́n fi ṣe ilé ọtí. Nílùú tí wọ́n ti bí yín, sàárè bàbá yín wọ́n máa tọ̀ sí. Àṣà tí ò dáa ni kéèyàn máa ta ibi tí bàbá rẹ bá kú sí.
Tí ọba rẹ bá kú sí.
Ẹ tún ṣe ni ẹ tún ṣe.
Ẹ tún ṣe.
Ẹ wá sẹ́yìn kankan kò ló tó rí mọ́. Adágbolé wá dahoro. Kò sáà ti ń sunlé mẹ́kálùkù dọ́ máa lè.
Àwọn àṣà ni
Ẹ̀sán ó sì ké.
Ẹ̀san òkè.
Ẹnìkan ló dàgbà.
Ó dàgbà.
Dàgbà lọ́jọ́ lọ́jọ́ mẹ́.
إن هذا
Ìyá àfààní sẹ́yìn lẹ́gbọ́n wọn ni.
لفي صحف الأولى، صحف إبراهيم
Ọ̀sẹ̀ bí wọ́n mi rí.
وموسى.
Bọ́lá ní mo ti yàrá ń tọ̀. Gbogbo ọ̀nà ọmọ yàrá tí wọ́n bí ìtàn.
إن هذا لفي صحف الأولى.
Jẹ́mọ̀ ẹ̀dá mi lò.
Na'am.
Ẹni náà. Bàbá náà wá dàgbà.
Ó dàgbà.
Ọ̀tún akọni gbọ́. Ìkọ́dàgbà. Ọmọ rẹ ti wá kọ́lé.
Ọmọ rẹ ti kọ́lé.
Òtútù wa mú bàbá yìí.
Ó tún mú bàbá yìí.
Gbé mi lọlé rẹ, ọmọ rẹ á gbé lọlé rẹ.
Ó gbé délé.
Ó wá gbé lọ yàrá ẹ̀yìn.
Yàrá ẹ̀yìn.
Ẹ̀ ibi tí ò ní wíńdò.
Tí ò ní wíńdò.
Ìgbà tó yá òtútù wa pọ̀. Ọmọ rẹ wá ní á bọ̀ tiẹ̀ ṣe wá fún mi lásọ tí ń dàbúrà.
Lára tí ń dàbúrà.
Bàbá rẹ ń ké. Ó wá fi lọ mú aṣọ tí ó dàbò bàbá ẹ̀.
Tí ó dàbò bàbá ẹ̀.
Ó wá mú àkọ́bí rẹ lọ́wọ́.
Ọmọ akọ bí ẹ̀ lọ́wọ́.
Wọ́n ń sí aṣọ gidi.
Ní sí aṣọ gidi.
Kò mú ọ. Ó wá dé ibi aṣọ tí ò wúlò.
Tí ò wúlò mọ́.
Ó wá yọ. Ọmọ ní kí ló dé? Ó ní fi bo dáàbì mi ni. Ó ní ẹ má kó náà.
Ẹ má kó tán o. Náà aṣọ tí ò bá gbà mú wọ̀nyí.
Aṣọ tí ò dáa. Ah, bàbá ní kí lọ́ọ́ fi ṣe?
Kí ló fi ṣe?
Ó ní tí ẹ bá kú, ń fi yókù sí ẹ̀yìn náà. Èèyàn ọmọ tẹ́ bá wọn mọ̀lẹ́bí jẹ́, ọmọ yín ó bẹ̀yìn yín jẹ́.
Ọmọ yóò bẹ̀yìn jẹ́.
Ẹ̀san ni wọ́n interpret ọ̀rọ̀ náà ní kì í ṣèpè yóò ti rí mu sọ.
Ẹ̀san ni. Yóò ṣe rí náà.
Wọ́n gbọ́. Ọmọ rẹ wá kọjá lágbolé bàbá rẹ, àwọn aláwọ̀ ọmọ ọmọ rẹ, bàbá rẹ lọ́mọ àlè. Ìwọ lọ kọ́ wọn lọ lé wọn fi dọ́mọ rẹ mọ̀.
Náà fi dọ́mọ rẹ mọ̀.
Ọmọ yìí sọ ọmọ àlè, bàbá tó bí lọ́mọ àlè.
Bàbá tó bí lọ́mọ àlè.
Ọmọ rẹ ó wá kọjá wá jùtà kò mọ́lé bàbá bàbá rẹ. Kò mọ́lé wọn, ó lọ́mọ lé báyìí wọn bóra bóra ẹ̀dẹ́ bàbá rẹ á ní wọn mú wa lọ.
Ò mú a lọ.
Ní ọ̀fà sọ́fà, ọmọ rẹ ò sì mójú orí bàbá rẹ.
Lọ́fà sọ́fà.
Ọtún bá ó sì júwèé lẹ́yìn.
Allahu Akbar.
Àmín. Ó yà mí lẹ́nu.
Ó yà mí lẹ́nu.
Fẹ́ẹ́ tó mọ̀ pé kú ń bẹ.
Tó mọ̀ pé
Kí ìlànà kókó fẹ̀fẹ̀. Kí ni fáàrí ẹ̀? Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní láárí. Má pèrè àrẹ lọ́nà.
Wọ́n pe ààrẹ lọ́lọ́run.
Mọ́ ní tó bá dá sí òní ṣeéṣe.
Pé ò lè ṣe é ṣe.
Bàtà yóò tí ì rí ọ wọ́n ń sayé lọ.
Wọ́n ń sáyé lọ.
Ọdẹ wọn ń ṣe tó bá kú tá yóò mọ̀ bá ayé lọ náà ni. Àbí kí ni fáàrí rẹ̀?
Kí n fàárí rẹ̀.
Kí ló dé tí ń gbéraga?
Lórí tí ń gbéraga.
Kí ló dé tó ọjọ́ rẹ lójú?
Lórí tó ọjọ́ Fífàrí òjò gbádùn.
Kí ló dé tí fàárí òjò gbádùn? Ìwọ tí wọ́n gbé orun kò tó jọ́ kan, tí wọ́n bu ọmọ lẹ́jọ́ kan, tí wọ́n sì sí lẹ́jọ́ kan náà, wọ́n sì túká jọ́ kan náà, wọn ò sì rí ọmọ táyé fi parí náà nù. Ẹ gbọ́ kí ọ̀rọ̀ ayé kan kí n mọ lọ́ntì mi kí n fa àwọn afáàsì ní púrógírámù.
يا الدار دار الأذى والقضاء ودار الفناء ودار الغير.
وأيقنت لمن يعني عجبت لمن أيقن بقسمة وكنيك والتقدير كيف لا نصب. Ẹ̀tọ́ bá mọ̀ pé ìpín Ọlọ́run ń bẹ.
Ìgbìyàn Ọlọ́run ọba ń bẹ.
Ẹ gbọ́, Ọlọ́run ní ń pín nǹkan.
Ọlọ́run ní ń pín nǹkan.
Bàbá ẹ̀jọ́ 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 bẹ́ẹ̀ ti dé.
يا الدار دار الأذى والقضاء ودار الفناء ودار الغير.
Ẹ̀jọ́ ẹ̀dá. Ọgbà gbọ́dọ̀ ní pín nǹkan ká ìbáyà sùn. Kí ló bí kìí ta tó ń ṣe?
Kí á ló bí kèé ta tọ́
Kìí ta kìí ro. Bọ́dọ̀ bá kẹ́yìn àbíkọ́ sókùnkùn ojú mi lẹ́sùn.
Bẹ́ẹ̀ ni, kí rẹ̀ ó mọ́ dùn wọ́n.
Inú rẹ̀ dùn. Kò sóore tó ní táǹpà.
Òṣèré tó lè táǹpà.
Bí wọ́n bá bí ọ ní sọ́lé ọ̀làdà oró.
Ọlẹ́ sọlé ọládà oró.
Gbogbo tó jẹ́ lọ wá lọ àmọ́ ọmọ rẹ̀ ò yàn.
Àwọn ọmọ rẹ̀ òyàn.
Kò jẹ́ náà nù.
Lè jẹ́ náà nù.
Gbogbo tó ní tí ò lápá lára ọmọ rẹ̀ òfó ti bá ayé rẹ̀.
Báyìí rẹ̀.
Ẹ̀yin tẹ̀ jágbolé pọ̀ mo ga òfó lẹ́sẹ̀.
Òfò lẹ́sẹ̀.
Ní ibùdó ẹ̀gbá kádàrá òdì búlọ́ọ̀kù tó ń kọ́ òdìdí ilé lágbolé ẹ̀sìn fi sun ẹran tán.
Ẹ̀sìn sun ẹran tán.
Ẹ̀ ń kó kẹ́.
Lẹ́ ń kó.
Ó sì kó búlọ́ọ̀kù wálẹ̀ yìí mú sí pé tọ́ọ̀ ní kọ́. Ilé yín wá dàbí jáànámà agboolé yín lè bá kọjá mẹ́ yóò sì ronú kú. Pèsè lẹ́kàn náà ló dahoro báyìí. Nínú bẹ́ẹ̀ yọnu sí àkọọ́lẹ̀ ẹ sì dojú lé nílé.
Ẹ̀dójúlé yín dé.
Kò sílé tuntun tí a wá sí wọn lágboolé ẹ̀ yókù tí ń wó ó di àlàpà ẹran gbé bẹ. Ẹ kí ni wọ́n sì? Sìbágbolé ní ti ń sọ̀rọ̀ ẹ̀. Ibi tí a sẹ́kù sínú kò sáàjẹ́ lẹ́yìn ìlú. Wọ́n máa nàjú sáré.
Wọ́n
Wàá sọmọ gidi tí ó pààkì ọkọ̀ gbogbo ọ̀nà ọkọ̀ ti dí ìgbà tí òsọmọ tí ó rìn.
Nígbà tí ó sọmọ tí
يا الدار دار الأذى والقضاء ودار الفناء ودار الغير.
Kọ́lá bàdé ń sọ̀rọ̀ Chief Ìkọ́lá bọ̀bọ̀ Faland. Ẹ jọ bẹ́ẹ̀ bá ti pa ewu mo ti tọ̀nà ọkọ̀ mi. Ojú ni mo tọ̀nà ẹ̀ mo ti pé wọ̀ ya ilé Kọ́lá bá lọ lé tèmi nù.
هي الدار دار
Torí ó ní tí wọ́n ní kí n máa ṣe n ò lè torí òde kí wọ́n gbẹ̀mí mi. Condition ti wà fún mi. Tí màá ti gbé ẹ dákẹ́ ẹ dákẹ́. Ó ní mọ̀jẹ̀mú.
هي الدار.
Àbí ẹlẹ́nìkan wà sí ẹ̀fín sàròyé ẹni bí ní ìwọ ni wà sí bá wí.
دار الأذى والقضاء.
Ìbànújẹ́ tí wọ́n bà mí nínú jẹ́ jù láyé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo agbolé ta dàgbà títí wọ́n ṣe Yorùbá Yorùbá ó sì dahoro.
Ó sì dá oró.
Ẹ̀bà ọgbẹ́ jẹ́ níbi ẹ̀gbà fún kádàrá níbi kèéta.
Ẹ bá gbogbo ẹ̀jẹ̀. Níbi kéta.
Gbogbo ọmọ tí wọ́n yọrí díẹ̀ díẹ̀ rẹ gbára lámàmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kálukú rí ìyá rẹ tọ́jú mọ́. Ẹ̀sọ́ ọ̀dọ́ mu òfò.
Ẹ̀sọ́ ọ̀dọ́ mú òfò.
Kálukú bá sá lọ wọ́n fẹ̀ yín náà lẹ̀ kí ní owó parí. Ǹjẹ́ òun akọ́ ọmọ tìyá alágbolé gbogbo agbolé ń dùn ìlú wa ní ìsàgbolé la gbé.
Agbolé la gbé.
Ó jẹ́ àmọ̀ ṣe sí kálukú kọ́ ọmọ sá lọ. Fẹ́yìn kìnìún tẹ ẹ̀kọ́ ẹ̀yìn kókò.
Ẹ̀yìn kókò.
Òjì ọmọ torítorí. Kálukú sá wọ́n yà kọ́ ọmọ pamọ́. Ẹ̀yìn kókò tí ì tán lẹ̀. Bẹ́ẹ̀ tí lọ ní gbé fún ìyàwó ọmọ ní gbé fún ọmọ obìnrin tí ẹ fẹ́ràn. Lẹ́ ń bójú hóihói bí àyíyá.
ودار الفناء ودار الغيار.
Ó ní kí ló ní tó ń dà mọ́ torí ayé aláyé.
Tó ń dààmú.
Sèbá kọ́ ọ́ lè gbàgbé òsì ni. Sọ́dọ̀ mi kí àbọ̀dọ̀ kọ́. Kí n fi tí ìrẹ̀ tó fi pẹ́ lómi lọ mọ́tò tó jẹ wọn.
Ọjọ́ jẹun ọmọ.
Gbogbo òkú tí wọ́n máa sun ẹran ọdún máa níjọ́ tágbélé máa kún bá wọn ò rádìí ẹ̀sùn mọ́mọ́.
Níjọ́ wọn rádìí ẹ̀sùn wọn mọ́.
Kálukú rọ́wọ́ họrí.
Nígbà kò rọ́wọ́ họrí.
Ìwọ̀n bá tó kù lágbélé mọ́jẹ tẹ̀ ń rọ́ wọn tó gbìyànjú sáré. Kí ló dé?
Kí ló dé?
Gbogbo ẹ̀yin ọmọ náà wá tọ́jú orí bàbá yín kọ́ ẹ̀lẹ́kọ́ lẹ́sìn díà rẹ̀ ní ọmọ àlè burúkú yìí. Ibi tí wọ́n ti bí inú yàrá ìyá rẹ̀ ẹran wá sun bẹ gbàdá ṣe wá gbélé mọ́ ẹ̀ mọ̀ pé lẹ́yìn ti wó tàn.
Yàrá ìyá rẹ̀ ẹran sun mẹ́. Àbí? Àbí? Ọ̀dí yàrá ẹran.
Àwọn alẹ́ lówó lọ ẹ̀yìn ka mọ́tò jọ ibi tí wọ́n bí yín sí òwúlò.
Ẹ wúlò.
A ẹ̀ sọmọ gidi.
Ẹ sọ ọmọ gidi.
Ádàwó lé yín ọmọ làlátà rádaràdà. Ẹ kúnlé bàbá yín tì ẹ̀rí kòkó báàmù ti síta wọ́n fojú náà ti di yàrá ìyá rẹ̀ rí sámà níbi tí wọ́n fẹ́ yà rẹ̀ sí tí wọ́n ti gba ìjọmọbìnrin rẹ̀ tó ti lóyún rẹ̀ yàrá tó sùn dàgbà ní ẹran wá ń sùn sọ pé ìyá rẹ̀ ò lẹ́yìn.
Ẹkúnlé ọba yín tì. Òpánu sídán. Wọ́n fẹ́ yá rẹ̀ sí.
Allahu Akbar. Anakum.
Wọ́n gbọ́. Ṣé wọn ò gbọ́ ni? Wọ́n kọ́ wọn ya lọ kí ló kà á pẹ̀lú ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́.
ودار الفناء ودار الجير.
Bàbá lálàwó dé ọmọ lọ.
Ẹni tí ń lo mọ́tò tó lé ní 5 million.
Ọ̀rí lé kọ́.
Tó lé 5 million.
Owó tí wọ́n fi tún agbolé wọn ṣe tí wọ́n fi kún tí wọ́n tún rẹ́ yípo kò tó 1 million.
Tí wọ́n tún rẹ́ yípo. Ètò 1 million.
Ọ̀wá ń ṣe fàárí ìyà.
Kí ni fáàrí yín wọ́n sọ báyìí gbòòrò?
Wọ́n sọ pángoro.
Èmi lọ èmi ni ọmọ lágbájá.
Ọmọ lágbájá.
Ó kọ tí ẹ báyìí náà kẹ́ ẹ ti bàjẹ́.
Anakum.
Wọ́n gbọ́.
Ẹ pé fẹ́ wù.
هي الدار
Ayé gbiri.
Akram.
دار الأذى والقضاء.
N ò ní pẹ̀lú kùjẹlẹ ayé gbiri.
ودار الفناء ودار الجير.
Nígbà tí ẹ jí níbi ásídẹ́ǹtì lásán ní ayé gbiri bá kú dà.
ودار الفناء ودار الجير. ودار الفناء ودار الجير.
Jẹ̀mọ́, mo tiẹ̀ fẹ́ bí kí ni fáàrí wa náà.
Kí ni fáàrí wa?
Àwa tí wọ́n béèrè ìjọba tí wọ́n nà wọ́n sí ẹ̀pẹ̀. Ibi àṣìṣe nù.
Bí a sí sínú.
Tí wọ́n á tán.
Tó tán.
Mo wá ní ìwà tí ẹ wù tá a fi rí ọ̀nà Ọlọ́run. Àkọ́kọ́ ń bẹ àrídọ́ abẹ́lé kọ̀dọ́. Ẹ máa yọnu sí àkọọ́lẹ̀ o.
Ẹ̀wọ̀n yọnu sákọọ́lẹ̀.
Ẹni bá ti gba àkọọ́lẹ̀ gbọ́ kò lè nẹ́ka.
Èè ní níkà.
Yóò gbà pé tọ́lọ́run fún mi déédéé tó yẹ kó fún mi lọ.
Dédé tó yẹ kó fún mi nù.
Kì í ṣe kọ́ gbọ́n fẹ́ gbóore olóore ọ̀gbà fàkọọ́lẹ̀ ni.
Ọ̀gbà fọ́kọ́lẹ̀ ni.
Àkọ́kọ́ nù fa ẹ dùkú àfàwà.
Alákọ̀ọ́kọ́ nù.
Ẹ bẹ̀rẹ̀ kejì.
هي الدار دار الأذى والقضاء.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Àlàáfù àìndàlùkùdìrà. Ẹ ṣe wà ń bí ẹ lọ yọnu síra yín.
Ẹ lọ yọ́nú síra yín.
Ẹ lọ lámòjúkú o.
Ẹ lámójúkò.
Ìjà ìdẹ̀tẹ̀ ẹ̀jà kò sọ́mọ yàrá tó yàn.
Kò sọmọ yàrá tó yàn.
Ẹ̀ ń gbẹ̀san.
Ẹ̀ ń gbẹ̀san.
Ẹ lámòjúkú ẹ lámònú kú o.
Ẹ̀ lámójúkò. Ẹ̀ lámúnúkò.
Ẹnìkankan gbọ́kọ̀ wá ẹ ló taná sí i lójú òkú rẹ̀ náà gbé wálé.
Ó taná sí i lójú.
Tọmọ tiẹ̀ náà bá rà kò ní rìn lókùkù.
Èè ní rìn lókùnkùn.
Ọlá tó ti da fún tó bí ni.
Bẹ́ẹ̀ ni ìyẹn díjú rìn.
Ìyẹn díjú rìn ẹ̀dẹ̀ tí wọ́n ti gún yẹn àgbàtẹ́ ìbá tiẹ̀ jẹ́. Ẹni wọ́n ń ṣe láàlé. Bẹ́ẹ̀ náà bá ra tí ẹ gùn ni.
Ẹ̀gùn. Ẹ̀ lówó oṣù nù.
Lọ́wọ́ ò fún yín lágbá àgbà ẹ̀ ló síbi tó dáa.
Ẹ lọ síbi tó dáa.
Agbára tẹ́ ẹni tọ́mọ yín ò fi lọ ara rẹ̀ tí ò kọ́lé òfonú.
Òfonú.
Ẹ tí ẹ ṣe sáàpù lára ọmọ yín pé ìyá yìí ó ní nǹkan lóòótọ́.
Ó lágbára lóòótọ́.
Gbogbo ọmọ rẹ nígbèrú ìgbóná níláárí.
Àjẹ́ gidi ni.
Nínú gidi ni wọ́n ló ń gbà náà. Ló wá lè tó ọgbà tó gbọ́ ọmọ rẹ dáradára pẹ̀lú òfò.
Pẹ̀lú òfò.
Ńlá wo lè rẹ̀ sì lọ lágbára.
Wọ́n sì lọ lágbára.
Gbogbo ọmọ rẹ wá dáwọ́ owó ẹran ọdún wá pé
Ègbé.
orí ibú tó pín ká wọ́n pín káwọn tí wọ́n náà bí. Wọ́n rí bí ṣe rí lẹ́yìn ṣe bímọ tí ì jèrè ẹ̀ pé owó tiẹ̀ náà ṣòfò.
Ọdún bí ṣe
Wọ́n ń gbọ́. Ẹ̀yà máa gbin náà ni.
Mi bíbá olójú rẹ kòkòrò ń fi kún fún ọ.
يا الدار دار الأذى والقضاء.
Èmi ni. Bàbá ní sùúrù tí yóò kárí ọ.
دار الفناء ودار الجيار.
Jàmbá sókí mẹ́ta mo fẹ́ sọ ẹ̀rọ láàmúnú kú o.
Alkọ́ sókí.
Gbogbo ọ̀rọ̀ tó dìmọ́kùn òfò lọ́sẹ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ̀lámúnú òfò lọ́ọ̀sẹ̀ pẹ̀lú ẹ̀.
Bọ́lá fi kọ́ gbẹ̀sán. Àbí kọ́ túlé bàbá rẹ̀.
Àbíkọ́ tún lé bàbá rẹ̀.
Ogún ọdún bẹ́nu ẹ̀
Ọ̀rọ̀ ogún ọdún bẹ́nu yín àtẹ̀yìn ọlọ́mọ oṣù tẹ́ fẹ́ jogún lé nílé bàbá yín.
Nílé bàbá yín.
Ọmọ yín rè ní tọkùnrin lè fẹ́ jẹ́ fi tẹ́ fi sí. Bẹ́ẹ̀ ṣe ń yọ ọlọ́mọkùnrin lé láàmú tẹ́ ń dà wọ́n láàmú. Ọmọ yín ò ní tó ń pàmì tẹ́ bí ẹ̀ náà sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi lé lẹ̀ mọ́kùnrin ẹni kọ́ ọmọ yín náà kọ́ ìtẹ́ kú sí. Ìwọ ni lé tẹ́ ṣe kàkàkàkà tẹ́ gbalẹ́ mọ́kùnrin lọ́tẹ́.
Àbí?
Wọ́n fẹ́ sọ̀rọ̀ mọ̀lẹ́bí obìnrin wá pé ìbò lẹ bá dé obìnrin òfò.
Ìbòlẹ̀ bá dé.
Òwò ọkùnrin wá kú tán ni. Obìnrin máa yọjú jọ ni pé ẹ̀yin bàbá wa wọlé bá dé o.
Ìbòlẹ̀ bá dé.
Ntẹ́ ẹ bá ti la ṣe gbogbo lé lẹ gbàtà mọ́kùnrin lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹgbà Sátidé ẹ̀fọn Sunday gbogbo kan lẹ bàjẹ́ mọ́ wọn lọ́tàn. Ẹ̀ wá ń pàṣẹ lọ́ìdẹ̀ ọ̀dà kọ́ ọmọ yóò ní tó nǹkan fi tẹ́ bí sí.
Bẹ́ẹ̀ni. Àdára gbèrò wá láti ilé ọkọ rẹ̀.
Ọmọ gàrẹ́ gbòòrò láti ilẹ̀ kọ̀ rẹ wá ti yàrá pa ọlọ́fin rẹ́ǹtì.
Wá ti yàrá pa.
Wọ́n bọ̀. Ẹ̀dá kù bí lọ́kọ̀ yẹn bá gbá yẹn ìyẹn sẹ́ ń jà sí ni bàbá.
Nílé bàbá.
Ọlá bí ò dá fún tọ́ bí lọ́ọ́ fi jà sí ni bàbá rẹ̀. Ọlọ́run oṣù yẹ̀yẹ́. Tí wọ́n ń jà ní àbẹ́ òhun gan.
ودار الفناء ودار الجيار.
Ìyá yìí wọ́n wá ń pa sílẹ̀ kéèyàn ló dá sí. Ó ti rí nǹkan rí láyé. Jẹ̀mọ́ ẹni kí lẹ́lẹ́kẹta tẹ́fì yọ̀ǹda mi.
Ẹlẹ́ẹ̀kẹta. Alkọ́
Ẹlẹ́kẹta tó jẹ́ wà ní jẹ́nà ní kíni? Náà. Àsàkà àdìjú olùbìnrin ọdún. Ntọ́ bá rí fi ta mọ̀lẹ́bí yín lọ́rẹ́.
الله أكبر.
Ìta wọn lọ́rẹ̀.
Bí Ramadana bá dé gbé ẹ̀wà wá fún ẹ tí ò tó ọ.
Gbẹ́wà wá.
Nílé yín kí wọ́n rí nǹkan jẹ gbé ráìsì fún ẹ.
Gbé ráìsì fún wọn.
Mọ̀jẹ̀ni tí ń tọrẹ níta tí ń sẹ́pẹ̀ ní mọ̀lẹ́bí ọ̀ ní kú dáadáa.
Ọ̀ ní kúrú báwọn.
Kò sí ọ̀ẹ̀dẹ̀ tí wọ́n ti bímọ tó yàn. Ọ̀dájú nípa wọn kú lọ. Ọ̀níyà tiẹ̀ ti kú. Ṣé ìjọba nìkan yà yóò kó kú ni?
Àbí?
Tó fi lójú àánú tó Ọyọ ọmọ kú ọmọ òfò.
Lọ́yọ̀ mọ bú.
Níjọ́ tí wọ́n sì ju ẹ̀yà rẹ̀ nìkan kó pọ̀n.
Ìyá rẹ̀ nìkan kọ́.
Gbogbo ọ̀tọ́ ẹjẹ́ pèsè ló kù láyé. Ṣé ìyá rẹ̀ nìkan ló pọ̀n ni? Níjọ́ tó ọ̀fẹ́ kó tó lọ ṣé ìyá rẹ̀ ló yọ. Ìwé tí bá rí pè tiẹ̀ lọ, ẹni rẹ̀ ló fọyọ nínú kànga. Àbíjọ́ tí ń lọ ọjà yẹn kó gbé ọ kalẹ̀ fún. Ìyẹn kó wé ọ, ṣé ìyá rẹ̀ ló wé ọ?
Ìyá rẹ̀ ló wẹ̀ ọ́.
Ibi tó ti bí ọ tán nínú ẹ̀jẹ̀ tí ò lè ṣe pa àmọ́. Ṣèbá àkànná gbà owó ẹ̀.
Tí ò lè ṣe nǹkan kan.
Ọ̀ ṣe sanjọ́ fún wọn.
Èyí tó sọjọ́ fún wọn.
Ṣèbí ìyá yín ló ti kú. Ṣé ilé bàbá rẹ̀ náà kú? Ọ̀rí kọ́ máa lè ní ọ́.
Ọ̀rípọ̀ máa lè ní ọ́.
Àwọn ìyá yòókù òsì kú tiẹ̀.
Wọn ò kú.
Máa wá kàn sí ẹ̀.
Wọ́n á kàn sí wọn.
Má fà lọ fún ẹ.
Àbí ta ló pàyà rẹ̀ kí ló sáká fún?
Kí lọ ń sáká fún?
Wọn gbọ́ o. Ṣé kálukú he tiẹ̀? Wọ́n he. Àbí wọn ò sóore sínú mọ̀lẹ́bí mọ́.
Wọn ò sórí sínú mọ̀lẹ́bí mọ́.
Wọn ò jèrè yín.
Wọn ò jèrè yín.
Muslim di.
Ọmọ làǹdàkà.
Báńkì ọ̀rọ̀ rẹ fún ẹ. Ń fún ìran mi.
بلادي وإن ظنوا
Ìran mi wọn ò lè sọ tó wà negative sí mi. Kódà bó jẹ́ kéèta nu wọn yóò ní ó ṣe fún wa àkàgbà tiẹ̀ ni.
Ó sì fún wa.
Kò sí ẹ̀rọ ẹni tó gbà á.
علي عزيزة
Ìta ni mo ti sọ yìí, kò sí ẹ̀rọ ẹni tó gbà á.
وقومي وإن جاروا علي كرام.
Mo tún tún wí ẹbí ẹ wò, wọn ò ní kó ṣe fún wa. Gbogbo ẹ̀yìn náà kópa tọrọ. Tẹ bá nílé wa tí ò gba tèmi ìran ànábì tí ò gba tiẹ̀ náà wà. Kò jẹ́ tójú òrírí kò tí ká dáa fún dídì gba tí a ní.
Bẹ́ẹ̀ni.
Kí lànà bíbí sí ẹ̀ tó fi gba tiẹ̀?
Àbí àbẹ́yàn kan ní ògbà tọ́lọ́run.
Kò sínú orí ibú gbogbo ẹ̀yìn náà kí ó wà ní jẹ́ náà. Tá a bá níwà tán iná ò ní kún. Kọ́lá sábà sàánú ọmọ náà.
ولا يستوي
Máìkì má sọ̀rọ̀ tó ń gbé lọ lọ́nà. Ẹjọ́ lè mú máìkì sọ̀rọ̀ kó lọ rí.
وأبد لأرهاب القرابة.
Wọ́n dàbí mọ̀lẹ́bí rẹ bá ṣàbòsí fún ọ tí ń dalẹ̀ rẹ.
Dalẹ̀ rẹ.
Máa gbé wọn tóbi.
Wọ́n gbé wọn tóbi.
Máa kàrámà wọn ibi tí wọ́n ti bí ọ lẹ́ ti bí ọ. Ara Mẹ́ka máa rẹ́bì lé mọ̀.
Wọ́n hàn lè mọ̀.
Ìjọ tó wá jagun ọmọ kàfà ńlá tó jagun níbẹ̀ ṣe kún ọ lẹ́rú.
Wọ́n kún wọn lẹ́rú.
Ẹ̀gbọ́n bàbá rẹ wọ́n sún wọn mọ́lẹ̀. Bí ẹrú wọn lọ.
Wọ́n lọ.
Ó wá yọjú sí ẹ. Ó lẹ́yìn mọ̀lẹ́bí mi tẹ́ lé mi kó nù lónìí tí wọ́n sun yín mọ́lẹ̀ kí lẹ́rù pé ń ṣe fún yín. Wọ́n lọ ní ká dáadáa lọ́ọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ máa tú ẹ lẹ̀ àwọn tí wọ́n bí pẹ̀lú mi nù. Ọ̀rọ̀ kan náà lọ́wọ́ àtẹnumọ́ gbàtíyà mi ikú orogún ló pàyà ìyá rẹ̀ náà pààyàn.
Àtẹnumọ́. Àbí
Kò sọ fún ọ ni.
Ọtí ìkẹni tó tún wá sọ fún wọn.
Ọ̀tún tí wàá sàgbọ́gbẹ́ tó pìtẹ̀ yá rẹ̀ fún ọ. Bí ìyá ẹnìkan ṣe dáa ìyá tiẹ̀ náà dá kálukú ni ò dáa. Kí ni ẹ ṣe fún ọ lọ́yìn bàbá rẹ̀ tó ọdún pamọ́ tì?
Tọ́jú pa wọ́n tì.
Àmì ọ̀fẹ́ ṣèyàwó ọ̀ ìfẹ́ ṣe mọ̀lẹ́bí rẹ̀.
Ọ̀pẹ̀ mọ̀lẹ́bí rẹ̀.
Gbogbo ọ̀dọ́ wọn ti wá ṣe láyé ẹbí mọ̀lẹ́bí wa, wọ́n ti wá ṣàdúrà nídàájí.
Nídàájí.
Wọ́n ti gba òbítíbitì owó jẹ́ kí tó mọ̀ sí tó gbé àwọn tẹ́ rí.
Bẹ́ẹ̀ni, tí wọ́n ní kọ́kọ́ ṣáájú.
Èé ṣe tọ́ ní mọ̀lẹ́bí tọ́ ìyá sí ẹ.
Tọ́ yà sí wọn.
Ọ ìsọmọ àlùbáríkà.
Ọ̀ìsọ̀mọ̀ àlùbáríkà.
Kóńgò ráìsì kọ̀ọ̀kan. Wọ́n wá ṣàdúrà fún ọdọ́gbọ̀n ọjọ́.
Ọgbọ̀njọ́.
Ó ti tàn.
Ó ti tàn.
Tọ́ ọ̀ lè ṣe náà nù.
Ntọ́ lè ṣe náà nù.
Ẹ̀ka lọ́dún náà sì ní fa. Ramadan náà ní òbí.
Ẹ̀kan lọ́dún.
Kí ni yẹ ọdún kọ́ra àgbò kan fún ìdẹ̀yìn?
Àgbò kan fún ìdẹ̀yìn.
Ẹ̀yà mi ẹ̀pin ní tuntun ní ẹ̀jẹ̀. Èló lágbo nínú owó tó fi ń sòsì.
Àbí
Wọ̀lọ́sọjọ́ bí falẹ̀.
Falẹ̀.
Ọ̀tọ̀ ọmọ tẹnumọ́ ọmọ àlè ọmọ tá lè.